Blessed, where are you going?
Blessed, come. Want to go Drive with you.
Come here.
Come.
Come, don't worry.
Blessed, you listen.
Ọláwùmí.
Don't worry, come.
Ọláwùmí, go and drive your own now. Má jẹ́ kó mi dà sẹ́ lára o.
Come, just drive. I want to remove this thing.
Ẹ máa bá Ọláwùmí ṣe tọ́jọ́ daddy.
This thing.
Wait.
Are you coming?
So guys, we are still in France. So a máa ọmọ wá sí park bí again. So our cash phone. My cap because of sun. Òrùn yẹn pọ̀ yẹn no be small. Ọláwùmí lẹ̀ ń wò lọ́ọ̀kan. Daddy is trying to help Olamide. Ah, pressure kí ló tó tún fà yẹn mọ́? Okay. Ọláwùmí. Ọlámídé. No, ó máa ti tóbi jù fún daddy náà.
Ẹ fún age, ó ní age limit. Ẹgbà, ok, ní kan, ó ní ẹmú ẹmú.
Ó lè gbé anybody gan.
Ó lè gbé anybody yẹn. Yeah, so stop, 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 stop.
Àgbàlagbà lè gùn.
But
Àwọn ọmọdé ni ó ní limit.
Ọlá Blessed, oya do it again. Ah, mommy, Moko, wait, wait, wait. Oh yeah, Blessed, do it again. Let me see. Eh, oh yeah, do like this. Character ọmọ. Eh? Why?
You need a coin.
Ṣó ti off ni?
Ó ti ọ̀ fún níye méjì tó fi máa ń ṣiṣẹ́ lórí ọ̀dọ̀ àwọn fi coin ní ìsìn.
Eh.
Tí coin yẹn bá ti tán tẹ́ báyìí fẹ́ ṣiṣẹ́ tó lọ ẹ tó lọ fowó ra coin mi.
Eh, ẹ jẹ́ òun tọwọ́ yín.
Ó tún wà lọ́wọ́ mi.
That means you can also go back from there if you want. Yeah, wait.
They can control you outside. Prayers lè bá fa kínní yẹn náà. Èyí kìíní ilé ò tí ṣe kínní kò tí
Kò sí tọ̀ mọ́, èmi ni mo ní coin jù mí báyìí o.
Ẹ wá fún wọn.
A lot.
Ah, a kò fún ẹni.
Ẹ nà ṣé tó bá ti kàn yẹn lè nìkan ìyẹn kàn lè béèrè fún mi ni. Kò ní ìdí kí yẹn sanwó fún again tí owó entry nìkan yẹn máa ń sanwó fún.
Okay.
Ó ní ẹ wò mo
Ẹ wò Blessed, Blessed.
Blessed, be careful, be careful. Ó transfer látọ̀dọ̀.
Mo mọ̀ kó má lọ jábọ́ sómi.
Okay, allow me to get another coin.
Ok, ṣé ọmọ yín nìyí? Ọmọ yín nìyí? Ah, òun nìkan lọmọ yín ni.
No, kékeré.
Ah.
Kékeré tó wà nínú kùsẹ̀tà.
Ah.
Ó wà ọdún 1, ọdún 1 àtààbọ̀.
Ah, ok.
Òun ẹ̀mí ọmọ ọdún 10.
10. Ah, ọmọ ìpò wọn àti Ọlámídé ní the same age.
Àwọn yòókù ti dàgbà, àwọn yòókù wà lẹ́kọ̀ọ́.
Ah, ó dà bẹ́ẹ̀.
Ó wà 25. Moise 25, Moisa 22.
Ah. Kí ló dé táwọn yóò wá wá?
Ọ̀yá ni ẹ wá wọ train.
Ẹ̀yẹ kan relax, wọ́n fẹsẹ̀ sílẹ̀.
Train wà
Òótọ́ ni náà ṣá, òótọ́ ni.
Later, a máa wá fún wọn lóde later.
Òótọ́ ni náà ṣá. Coins pọ̀ lọ́wọ́ Precious o.
Bá a mú síwájú sí case.
Wọ́n lè máa sanwó mi ní bá ti tán ni o.
Ìwọ
Ẹ ẹ máa rà mí.
Precious dẹ̀ sọ pé wọn kì í sanwó, ó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Kọ́tọ́ fún yẹn sọ fún mi ni.
Ní ti.
Ìyá, ẹ bá mi di kíní mú.
Ẹ wọ train. Train la fẹ́ kó wọ síbẹ̀. Train bẹ̀rẹ̀.
Daddy, ẹ bá mi dì í mú, daddy.
Kí ni?
Ẹ bá mi dì í mú kí mi hàn lè bọ́ bá pẹ̀lú ọmọ. Ẹ bá mi hàn lè dáadáa. Ah, eléyìí fẹ́ máa lọ ni. Ẹ má ah. Tí ní bá ti tán sí i.
Don't fall down.
Ẹ̀yọ́ fẹ́.
Ẹ fi hang abẹ́ ẹ̀gbọ́n.
Ah, okay, hang ẹ, hang ẹ,
Ẹ hang ẹ bíbá yìí.
Yeah, Jojo ló fẹ́ sí. Jojo, come. Ah. Mo fi kí yàn ní já. Ẹ̀yà, ẹ̀yà ẹ̀gbà. Tó lè gbé.
No, I'm going to.
Àwọn adówòrò.
Ọmọ Adówòrò.
Adówòrò arákùnrin.
Ọkọ ọmọ Adówòrò. Okay. Òòrùn wà níbí. Hello guys. Dáadáa wá jẹ́ kí níyẹn mọ́lá mi blessed. Eh?
Don't lose the coin. This one. This is the coin that we use.
Daddy, ẹ má bọ̀.
Mommy, We don't need it. We don't need it.
No.
Sit down. Daddy, sit down.
What? Ó yá ká padà padà. Nẹ́. Ẹ gbà nǹkan tó kó fún mi lẹ́kọ́ mọ́tò wọ̀nyí. Mo ń sùn mẹ́. Hi. Guys, it's not easy, eh? Àwọn ọmọdé wọ́n bá ti rí nǹkan tó fi ṣeré báyìí, ó ti tán. Ẹ lára báwa ṣe ń wò tiwa. You have to stand and monitor. Àwa la jòyè monitor, monitoring spirit. No. So, kí ni wọ́n ṣe wà? Ó ti ṣe tán. Ó ti tán. Ó ti tán. Ẹ̀yà.
I'm going up there. Bye bye. Me too, me too, me too. Mommy, can you give us the coins?
Hi.
Ṣé wàá pa?
Dáadáa. Ẹ̀yin náà ṣeré pẹ̀lú wọn náà.
I take the one the thing from London, so now I don't follow anymore.
Has the thing stopped? Do you still have coins? One more? Allow me. How many more do you guys have? You guys have. Give Olamide one. You give Olamide one. She goes Olamide one for my own. Èyí àti ṣe kíní tí òun ṣe yẹn. Kẹ̀kọ́ máa tán. Two? Ẹ ti tán. Ẹ̀hẹ̀n.